Nínú àwòrán yìí lẹ ti máa rí ọkàn, bí ọkàn ènìyàn ṣe ń ṣiṣẹ́. Moshood Habib Abiola lórúkọ tèmi. Àgbéyẹ̀wò ọkàn. Àwọn eegun tó dáàbò bo ọkàn náà là ń pè ní sternum. Eegun ìhà náà ni eegun tó dáàbò bo ọkàn. Wọ́n dáàbò bo tó bẹ́ẹ̀ gẹ́ débi pé ọkàn ò lè yọ, kò sí bá a ṣe lè sáré tó. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀, ọkàn wa ní ń bá wa tan gbogbo àwọn ẹ̀jẹ̀ wa ká. Òun gangan ni ilé agbára tó ń tan ẹ̀jẹ̀ káàkiri gbogbo ara wa, ṣẹ̀dá abẹ̀mí tá a léegun ẹ̀yìn. Nínú àwòrán ọkàn yìí, a rí i pé apá òkè ọkàn là ń pè ní atria. Ó wà ní ọ̀tún, ó wà ní òsì. Òun náà ni right atrium and left atrium. Apá ọ̀tún òkè ọkàn ní right atrium. Apá òsì òkè ọkàn là ń pè ní left atrium. Ìsàlẹ̀ ọkàn là ń pè ní ventricle. Òun náà sì ni a rí níbẹ̀rẹ̀. Ṣé ẹ rí i pé nínú right atrium náà ni ẹ̀jẹ̀ ń gbà wọlé sínú right ventricle? Báyìí wá ní ẹ̀jẹ̀ yìí yóò lọ sínú fùkù ní apá ọ̀tún àti apá òsì. Tẹ́jẹ̀ yìí bá ti lọ sínú fùkù, ibẹ̀ ni yóò ti gba òòyì iná tá a mọ̀ sí oxygen. Òòyì iná gbọ́dọ̀ máa wọ inú ẹ̀jẹ̀ wa láti jẹ́ kí gbogbo ara wa kí wọ́n rí òòyì iná. Àwọn ìjánu tí wọ́n ń dènà kí ẹ̀jẹ̀ má bàa máa padà nínú ọkàn là ń pè ní valve. Iṣan tó tóbi jù nínú ọkàn ní aorta tá a rí yẹn. Tẹ́ ẹ bá ṣàkíyèsí, ẹ rí i pé ọkàn yìí ń mí, ó sì ní ìjánu. Àwọn ìjánu ló ń panudé, pajúdé, panudé, pajúdé bí ẹ̀jẹ̀ ṣe ń wọlé jáde. Tricuspid valve ní ìjánu alákọ̀ọ́kọ́ tó ní ojú mẹ́ta. Ẹ rí i pẹ́sẹ̀ mẹ́ta ní ìjánu yìí ní. Àwọn ni wọ́n ń dènà kẹ́jẹ̀ má bàa máa sàn padà sẹ́yìn. Ṣé ti yé yín báyìí? Ṣé ẹ̀ ń rí nínú àwòrán yìí? Bicuspid valve náà ló wà ní apá òkè ọkàn. Ẹsẹ̀ méjì péré lòun ní. Òun náà ń dènà kẹ́jẹ̀ má bàa padà sẹ́yìn náà ni. Ó ń ṣiṣẹ́ tako òfin òfàlẹ̀. Àwọn ẹ̀jẹ̀ tí bá ń bọ̀ láti àtẹlẹsẹ̀ wa, tricuspid valve ni ó dènà mọ́ wọn. Àwọn èyí tó bá ń bọ̀ látorí bicuspid valve ni ó dènà mọ́ wọn. Bí àlàyé ń ṣe lọ nínú àlàyé nípa ọkàn nìyẹn. Tá bá wá ní àwò dáadáa, a rí i pé nínú àwòrán yìí, ọkàn wa ó pín sí oríṣiríṣi, ó sì ní àwọn iṣan agbẹ́jẹ̀lọ àti agbẹ́jẹ̀bọ̀ nínú. Tẹ́ ẹ bá ṣàkíyèsí, ẹ rí i pé ìlà méjì tó dá ọkàn sí méjì là ń pè ní septum. Òun náà ni ó sì wà láàárín ọkàn yìí. Àwọn ẹ̀jẹ̀ tó ń wà káàkiri ara wa náà la rí yìí, bí wọ́n ṣe ń rìn káàkiri ara wa nìyẹn. Wọ́n gbọ́dọ̀ lọ sísàlẹ̀ níbi ẹsẹ̀ wa débi tó àtẹlẹsẹ̀, wọ́n sì gbọ́dọ̀ lọ síbi orí wa náà. Ẹ rí i pé àwọn iṣan yìí náà là ń ṣe àgbéyẹ̀wò wọn yìí. Ọkàn wa, ọkàn àyà wa ló wà, a sì máa sún sí apá ọ̀tún àbí apá òsì. Ọkàn ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Kò lè dá ṣiṣẹ́ láìsí pé àwọn iṣan agbẹ́jẹ̀lọ àti agbẹ́jẹ̀bọ̀ ń ṣiṣẹ́. Apá ìsàlẹ̀ ọkàn tó wà ní ọwọ́ òsì àbí ọwọ́ àlàáfíà là ń pè ní left ventricle. Left ventricle. Left ventricle ló sì kí jù torí òun ní ń gbé iṣan, òun ní ń gbé ẹ̀jẹ̀ káàkiri gbogbo ara wa yòókù pátápátá pátápátá. Pulmonary artery, gbogbo ohun tó bá ti jẹ mọ́ fùkù pátápátá là ń pè ní pulmonary artery. Ó wà lára àwọn iṣan tí ń gbé ẹ̀jẹ̀ kúrò nínú fùkù àti wọlé sínú fùkù. Tẹ́ bá ti gbọ́ pulmonary artery, ẹ ti mọ̀ pé iṣan tó ń gbé ẹ̀jẹ̀ jáde àti wọlé sínú fùkù ni.